Ẹ sunkún lẹ́ẹ̀kan nígbà tóbìnrin yẹn ń sọ̀rọ̀ lọ́wọ́. Èmi àti yín ló dàbí pa lójú àánú jù mọ́ tó sàwọn yòókù. Kí ló pa yín lẹ́kún lásìkò yẹn?
Ah, mo kàn rò gbogbo ìyà tóbìnrin máa ń dá jẹ lórí ọmọ ni.
Ìyà tóbìnrin máa ń dá jẹ lórí ọmọ ó pọ̀ gan.
Ah, ó pọ̀.
Kí ló wá gbé yín débi?
2014, New Stream Mall, Lálálùbọ́sà láti ṣèyàwó, so ó ṣàdédé kúrò nílé.
Ẹ ṣe ìyàwó gangan?
Bẹ́ẹ̀ ni, ọba mẹ́rin ló wá nígbà ìyàwó wa. Bẹ́ẹ̀ ni.
Ọba mẹ́rin?
Bẹ́ẹ̀ ni, so ó ṣàdédé filé sílẹ̀, ìyẹn lọ.
Lẹ́yìn ọdún mélòó tẹ̀ ṣègbéyàwó?
Kò ju ọdún kan lọ.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ìgbéyàwó ńlá ni, alárinrin nífa.
Bẹ́ẹ̀ ni sà. So ẹ̀yìn ìgbà yẹn mo rí orúkọ.
Ẹ jọ̀ọ́, kí n tó lọ bẹ̀ yẹn, àwọn church tẹ́ ń lọ, mi ẹ má dàkọ church o. Ṣé ẹ kí ni nítorí máa ṣe ní wedding kọ́ la àbókọ̀ṣẹ̀ kan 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 yẹn, counseling yẹn ṣàn ṣe fún yín ni?
Rárá sà.
Ah, abiyamọ mà kú ọ̀rọ̀ ọmọ. Ah, ẹ wá wo arábìnrin tomijé tomijé lójú o, lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ mú ọmọ rẹ̀ tó sì já ọmọ rẹ̀ gbà mọ́ lọ́wọ́. Lẹ́yìn òrẹ́yìn, ọkọ rẹ̀ mà kọ̀ jálẹ̀ wípé ìwọ láyé àbádà ò tún fojú kan ọmọ rẹ mọ́. Ọjọ́ tí mo ti gbọmọ lọ́wọ́ rẹ, ọjọ́ náà lórí ọmọ rẹ gbẹ̀yìn o. Ah, lárábìnrin wá ké jáde, ó sunkún kíkorò, ó sunkún abiyamọ wípé kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun, òun má jìyà, òun jìṣẹ́ lórí ọmọ yìí. Hey, arákùnrin yìí mà ti gba ọmọ lọ́wọ́ òun, tó sì sọ fún òun wípé òun ò ní yọ̀ǹda ọmọ fún òun o. Hey, lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó jẹ́ òun sí kolobo, ó tún gbọmọ lọ́wọ́ òun. Hey, kò tún jẹ́ kóun rí ọmọ. Ó tún sọ fún òun wípé láyé àbádá o, òun ò ní rí ọmọ tí òun finú ara òun bí, òun ò ní rí mọ́. Hey, ẹ mà tètè wá wo fídíò yìí, ó mà ní nǹkan tó fa bìkọ́sì. Hey, ẹ wá wo nǹkan tó fa bìkọ́sì o, tí arákùnrin ti sọ wípé òun ò ní yọ̀ǹda ìyá ọmọ yìí kó rí ọmọ rẹ̀ mọ́ o. Eléyìí mà burú púpọ̀ ju, ìwà ọ̀dájú mà lélẹ́yìí. Ṣùgbọ́n ó mà ní tó fa bìkọ́sì. Inú fídíò yìí lẹ̀ mà ti mọ kẹ́ ẹ bá lè fi rí àríkọ́gbọ́n kan mú jáde ńbẹ́ o. Gbogbo ìdílé ló yẹ ká wo fídíò yìí o, nítorí pé fídíò yìí kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀, ó mà kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí nǹkan tí mò ń sọ. Nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Yín tó lọ sórí ọ̀rọ̀ yín, ẹ sunkún lẹ́ẹ̀kan nígbà tóbìnrin yẹn ń sọ̀rọ̀ lọ́wọ́. Èmi àti yín ló dàbí pa lójú àánú jù mọ́ tó sàwọn yòókù. Kí ló pa yín lẹ́kún lásìkò yẹn?
Ah, mo kàn rò gbogbo ìyà tóbìnrin máa ń dá jẹ lórí ọmọ ni.
Ìyà tóbìnrin máa ń dá jẹ lórí ọmọ ó pọ̀ gan.
Ah, ó pọ̀.
Kí ló wá gbé yín débi?
Bàbá ọmọ mi tá a ṣèyàwó ní 2014, New Stream Mall, Lálálùbọ́sà láti ṣèyàwó, so ó ṣàdédé kúrò nílé.
Ẹ ṣe ìyàwó gangan?
Bẹ́ẹ̀ ni, ọba mẹ́rin ló wá nígbà ìyàwó wa. Bẹ́ẹ̀ ni.
Ọba mẹ́rin?
Bẹ́ẹ̀ ni.
Sọmọ ọba lẹ́yìn àbọ́kọ yín lọ́mọ ọba?
Bíi mọ́mì mi, àbúrò mọ́mì mi, àwọn ni wọ́n mọ àwọn ẹni yẹn, so àwọn ni mọ́mì, àwọn ló dúró bí ìyá fún mi lọ́jọ́ yẹn, torí ara mọ́mì mi ó le díẹ̀ lásìkò ìgbà yẹn.
Ní time yẹn. Tí wọ́n ti wá pè báyìí?
Wọ́n ti kú.
Wọ́n ti padà kú, ok.
So ó ṣàdédé filé sílẹ̀, ìyẹn lọ.
Lẹ́yìn ọdún mélòó tẹ̀ ṣègbéyàwó?
Kò ju ọdún kan lọ.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ìgbéyàwó ńlá ni, alárinrin nífa.
Bẹ́ẹ̀ ni sà. So ẹ̀yìn ìgbà yẹn mo rí orúkọ.
Ẹ jọ̀ọ́, kí n tó lọ bẹ̀ yẹn, àwọn church tẹ́ ń lọ, mi ẹ má dàkọ church o. Ṣé ẹ kí ni nítorí máa ṣe ní wedding kọ́ la àbókọ̀ṣẹ̀ kan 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 yẹn, counseling yẹn ṣàn ṣe fún yín ni?
Rárá sà.
Why?
Torí òye yẹn ò tí ì really yé mi dáadáa nígbà yẹn.
Tí wọ́n pọkọ àtìyàwó tí wọ́n ṣe counseling fún wọn.
Papọ̀, Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So ó ṣá, àwọn èèyàn wá fún mi lórúkọ torí ẹni tó ṣe kúrò nílé yẹn, torí obìnrin tó ṣe kúrò nílé yẹn.
Torí obìnrin làwọn náà tún ṣe kúrò nílé?
Mo lérò bẹ́ẹ̀ sà.
Ẹrù bẹ́ẹ̀.
Torí ìgbà tó lóun wáṣẹ́ lọ sékòó, mo dẹ̀ jẹ́ kó lọ, àǹfààdúrà ràn lọ́wọ́. So iṣẹ́ ẹ̀mẹ́ta ṣá, ó máa ń lọ, ó máa ń bọ̀, tó dẹ̀ máa ń ṣe dáadáa. Ìgbà tó yá ni kò rántí lé mọ́, tó yẹ pé mi màá máa pè tí màá máa ṣe. So àwọn èèyàn ló wá jẹ́ kí n mọ̀ pé torí obìnrin ni kò ṣe rántí lé mọ́. So mo ṣáà bẹ lady yẹn, mo message ẹ̀ lórí Facebook pé èmi àti ọkọ mi àjà àṣìkankan, pé kò jọ. Mo send picture ìgbà tá a wà lọ́nà, ìgbà tá a ṣe introduction, ìgbà némì tó gbọ́mọ dání, kó má dàbí pé mò ń frame ẹni.
Ẹ send gbogbo ẹ̀ sí.
Gbogbo ẹ̀ sí.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Orúkọ mi ni Abọ́dúnrin Ọládèjì.
Bàbá, bàbá Ark Daddy.
Ẹ ṣe.
Bí ẹ ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ẹ sọ mí kí ni ẹ ń bu láyé ń lọ báyìí pẹ̀lú táwọn èèyàn ń go through, pẹ̀lú irú àwọn ọkùnrin àti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí?
Well, Ọlọ́run nìkan ló lè gba àwa ọkùnrin, torí pé gbogbo ọ̀rọ̀ yìí dá lórí àwọn ọkùnrin, àwọn ọkùnrin.
Àwọn obìnrin náà ní sí ń wọlé tí ń ṣàkóbá fún obìnrin míì. Àbẹ́ ẹ gẹ́tẹ̀ ni obìnrin náà ní ń gba ń tọ́jẹ́ tóbìnrin kan tí ń fìyà jẹ obìnrin tó ní gangan. Àwọn ọkùnrin wá dàbíi pé a ní bí ìgbà tó yẹ pé we are just floating. Àwọn náà kàn mú wa, wọ́n gbà wá lọ́wọ́ kan bí ìgbà tó yẹ don't we have our life, the determination to be responsible?
Àǹtí mò ń sọ náà nìyẹn pé ọkùnrin ló yẹ kó pinnu nínú ọkàn ẹ̀ ohun tó fẹ́ ṣe, ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe. Ká gbé ọ̀rọ̀ pé bóyá obìnrin kan ń lo nǹkan fún ọkùnrin sẹ́gbẹ̀ẹ́ kan, ọkùnrin fúnra ẹ̀ náà ti yẹ kó ti ní ìpinnu láti lẹ̀ wá pé ìgbéyàwó tóun wọ̀ lọ yìí àbí ẹbí tóun fẹ́ bẹ̀rẹ̀ yìí, òun gbọ́dọ̀ ní gbogbo ohun tó gbà láti lọ sínú ẹ̀. Tó bá yẹ pé Christian way ni wọ́n máa ń counsel láti sọ pé ọkùnrin gbọ́dọ̀ wà spiritually matured, ó gbọ́dọ̀ wà spiritually matured, educationally matured, financially matured.
No.
Maturity yẹn pọ̀ lóríṣiríṣi tọkùnrin yẹ kó ní. Tí a bá ti ní, ó máa léwu díẹ̀, ó máa lé díẹ̀ láti lọ sínú ìgbéyàwó.
We are far from it. Ìgbéyàwó alárinrin, ìgbéyàwó ẹlẹ́ engagement, ìgbéyàwó tán san òbítíbitì owó fún ní equipment ní instrument tí wọ́n lò, ìgbéyàwó tá a gbólórin, ìgbéyàwó tá a ṣe alága àjókòó, alága àdúró, ìgbéyàwó tó jẹ́ pé ẹni tó ṣe make up gan òkèlè rẹ̀ pọ́n, ìgbéyàwó tọkọ ń jó tí ń rẹ́rìn, tíyàwó ń jó tí ń rẹ́rìn, ìgbéyàwó tọ̀rẹ́ ọkọ dọ̀bálẹ̀, ìgbéyàwó tá a kó so kó èso kó gbogbo nǹkan lọ́wọ́, ìgbéyàwó tínú ẹbí ń dùn, tínú ara ń dùn, tí wọ́n nírú ẹ̀ làwọn ọmọ rí. Ìgbéyàwó ọ̀hún ṣe é wá túká láàrin ọdún kan tí ọkọ ó sì fi ìyàwó àtọmọ lẹ̀ tíyàwó ọ̀wà wà àti dáàmú. Tẹ̀síwájú, ẹ send fọ́tò yín ti wedding àti tọmọ tẹ́ ẹ gbọ́mọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀, tọ́ ọ ẹ̀ bàbá ọkọ mi gbé Bẹ́ẹ̀ ni sà, Bẹ́ẹ̀ ni sà.
Tọkọ yín gbọ́mọ lọ́wọ́, ẹ send ẹ̀ sóbìnrin yẹn. Bó lẹ ṣe rí nọ́mbà ẹ̀?
Orí Facebook ni mo ti rí orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. So mo expect ẹ̀ pé kó return gbogbo messages yẹn, kò reply mi títí ìgbà tí wàhálà mi pọ̀, ó block mi. So mo tún go through, kó tó dín pé ó block mi yẹn, mo go through àwọn members of families ẹ̀. So mo rí immediate sister ẹ̀ níbẹ̀, mo rí, mo wá same thing tí mo ṣe fóònù náà ni mo fi ṣe fẹ́ nìyẹn, pé kì í ṣe pé mò ń bá wọn jà bí nǹkan kan, pé bọ̀ láti jẹ́ kán mọ̀ pé mi àtọkọ mi ò jà kíní kan. So same thing tóun náà ṣe náà ni sister yẹn náà ṣe. Mo dẹ̀ fi sílẹ̀. Àwọn ẹbí ẹ̀ náà wá ní àwọn òrì, àwọn òrì bọ̀. Ètò tiẹ̀ wá lágbára ní pé dóònà lẹ́yìn ìgbà tí ó ti lọ yẹn, mò ń dúró dè pé á padà wá, torí pé mi tí gbọ́n pé ó fẹ́ yàwó mi bọ̀. Ìgbà tí mo wá gbọ́n pé ó fẹ́ yàwó mi, bó ṣe ṣe fẹ́mi náà ló ṣe ṣe fún.
Irú wedding yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ló ṣe fẹ́ lòmí?
Bẹ́ẹ̀ ni sà. Lọ registry, ó lọ, ẹni yẹn náà.
Ó tún lọ registry?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Marriage certificate wa wà níbí báyìí.
Lẹ́yìn ọdún mélòó?
Lẹ́yìn bóyá bíi 4 years.
Tẹ́yìn dúró dé.
Bẹ́ẹ̀ ni sà.
Ló tún gbẹ́ lòmí lọ registry?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ rò pé ẹ ṣẹ̀ lẹ́sẹ̀? Kí lẹ rò pé ẹ ṣe tẹ́ẹ̀kan rò pé bóyá nǹkan báyìí ni mo dẹ̀ ṣe fún o, tèmi ò wò gbẹ́sẹ̀ ni o, bóyá mo ṣẹ̀ ẹ́?
Títí di ọ̀la, kò sí ẹnì kankan nínú òun àbí ẹbí ẹ̀ tó sọ pé kókó nǹkan tí mo ṣe fún rèé. Títí títí mọ́mì wọn àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ máa sọ pé àwọn ò rí, àwọn ò rí ni. So ìgbà tí mo gbọ́, ọkàn mi bàjẹ́.
Church wọn ní ẹjọ́ ń lọ?
CAC ni à ń lọ kó tó di pé ó kúrò ní ilé.
Ìgbà tó kúrò ní nǹkan?
Nígbà Ìgbà tó kúrò nílé, ó yẹ kémi lọ sí church, bọ̀ ọkàn mi ò lọ síbi bẹ̀.
Ọkàn yín dàrú.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti fẹ́ mọ̀ pé Ọlọ́run gan, Ọlọ́run, why I served you?
Bẹ́ẹ̀ ni sà.
Do I deserve this? Why me? Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè. Ó yá, ìtẹ̀síwájú.
So ẹ̀yìn ìgbà tí ọkàn mi bàjẹ́ ni ó wá ṣe díẹ̀ sígbà yẹn, èmi náà move on, mo fẹ́ ẹlòmíì.
Èèyàn kan sọ pé, "Alhaji, my husband did three wedding for three different women."
Ó ga ọ, ó yá.
Ọkàn mi, so mo wá, èmi náà move on, mo fẹ́ ẹlòmíì.
Lẹ́yìn tó ń ṣe wedding tán.
Lẹ́yìn tó ń ṣe wedding, torí òun náà ni mò ń dúró dè tí mi ò fi ṣe anything. So mo ṣàfẹ́ lómi torí ọmọ mi yẹn ni mo ṣe fẹ́ ọkọ mi yẹn, torí pé ó nífẹ̀ẹ́ ọmọ mi yẹn gan, ó ń ṣe bíi tiẹ̀. Mo wá rò pé at least ẹni tó ń ṣe ọmọ ọlọ́mọ bíi tiẹ̀ báyìí, tó nífẹ̀ẹ́ báyìí, dájúdájú máa nífẹ̀ẹ́ ọmọ tiẹ̀ náà. A bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ọmọ yẹn, kò sẹ́nì kankan tó mọ̀ pé kí n ṣòun ni obìnrin ilé tá à ń gbé bọ̀. Ìgbà tí Sátánì dé láàrin mi àti ọkọ mi yẹn náà, ló wá di pé kò tiẹ̀ fẹ́ rí ọmọ mi yẹn mọ́. Owó school tájọ máa ń san ìgbà yẹn dẹ̀rẹ̀, pẹ̀lú owó lesson, pẹ̀lú owó school, bíi 72,000 ni mò ń san ní school bíi tí ó ń lọ ní ìgbà yẹn, Salvatorian ni. Ó ṣáà yarí pé òun ò lè bá mi san owó mọ́.
Ṣé Ìbàdàn lẹ́ ń gbé?
Ìbàdàn.
Ok.
Ó lóun ò lè bá mi san owó mọ́, gbogbo ẹ̀tọ́ tó máa ń ṣe fọ́mọ yẹn tẹ́lẹ̀ kò ṣe mọ́. Mo wá wà force láti pe bàbá ọmọ mi yẹn. For 6 years 2 months mi ò pé. Lẹ́yìn ìgbà tí mo tiẹ̀ ti gbọ́ pé ó ti ṣèyàwó yẹn, mi ò pé fún anything mọ́ lórí ọmọ mi yẹn. Mò ń tọ́jú ẹ̀. Mo wá pè é pé kó wá, bó tiẹ̀ ṣe owó school yẹn nìkan ni ó ń bá mi san, pé yẹn máa kúrò ń bẹ, ọrùn mi máa fúyẹ́. Ó wá ní pé before anything, pé kí n mú ọmọ yẹn pàdé òun ní ọ̀dọ̀ mọ́mí òun, pé at least ọmọ tó máa máa sanwó school ẹ̀, pé òun máa ṣáà máa rí i. Mo ní kò sí wàhálà. Àpàdé ọjọ́ ó wá lọ́jọ́ Sunday, ó wá ní ọjọ́ Monday pé a máa jọ dé school ẹ̀ ní. Wọ́n ní àpé kó má fẹ́ dí mi síta, pé kó mú owó yẹn fẹ́ mi báyìí, pé kí n dẹ̀ lọ san ní school ẹ̀, transfer náà máa ń gbà ní school ẹ̀. Wá ní àrárá, pé òun gbúdọ̀ débẹ̀. Mo ṣàtú hàlà ẹ̀. Ọjọ́ Monday a lọ. Ó ṣàṣọ fáwọn ènìyàn pé kí wọ́n fún un l'account number school, pé kí wọ́n má máa béèrè owó school ní ọwọ́ òun mọ́.
Ìyẹn ọkọ tí yín Bàbá ọmọ yẹn tó ti fẹ́ lù mí.
Bàbá ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Was that not the first time after he left that you guys set your eyes on him?
Yes sir. Ẹ gbogbo àti àwọn ẹbí ẹ máa ń sọ pé àwọn ò rí yẹn kó tó di pé ó ṣèyàwó, èmi máa ń mú ọmọ yẹn lọ kí àwọn ẹbí ẹ, a kì í pàdé. So ọjọ́ kan, ọmọ yẹn wà bíi 2 years plus ṣá, ni mo wá jàmẹ́ lọ́dọ̀ mọ́ mi. Painter ni, ó gbé ike ọ̀dà méjì dání, torí pé mi kì í sọ most time pé mò ń bọ̀ fún mọ́mí ẹ̀, pé mo wá wà shocked pé ah, ẹni tí wọ́n ní àwọn ò rí. Mo ṣáà jókòó, mọ́mí wọn ṣáà ń sọ, ah, ó yá, lọ kí ọkọ ẹ lọ́bìnrin pé kí ló fẹ́ jẹ́ lọ ṣe. Mo ṣáà ń wo bákan. Ọjọ́ yẹn kò ṣáà dá sí mi, kò ṣe anything, ó bọ́ ọmọ ṣeré, ó lọ. Lẹ́yìn ìgbà yẹn, àríra rárá rárá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ madam, àwọn family yìí ń kọ́ táwọn family tiẹ̀ wá tọrọ yín lọ́wọ́ wọn?
Àwọn náà ń dá sí i. Bàbá mi tiẹ̀ lọ ń gbà kan tó lọ ń sunkún, tó lọ ń bẹ mọ́mí ẹ̀, tó ń dọ̀bálẹ̀ báyìí pé Sọ di ọ̀la sà.
Kí wọ́n sọ pé ẹ ṣe gangan?
So
Ẹ tẹ fura pé mummy wọn ò, bóyá àwọn family wọn ò fẹ́ kẹ́ ẹ fẹ́ wọn kó tó di pé ẹ ṣe marriage yẹn?
Wọ́n nífẹ̀ẹ́ mi ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Wàhálà wà o.
Wọ́n nífẹ̀ẹ́ mi ń gbà yẹn. So mo ṣáà wá pé àwa pàdé lọ́dọ̀ mọ́mí ẹ̀ nígbà yẹn. Àṣà ó wá lọ sanwó ní ó wá ní pé kán má pè mí mọ́, pé òun ló máa máa sanwó. Inú mi ṣàdùn àkúrò ẹ̀yìn gbà yẹn. Ó wá máa ń pe ọmọ, ó máa ń bá ọmọ sọ̀rọ̀. Mo dẹ̀ máa allow ẹ̀. Ó san lẹ́ẹ̀kínní, ó san lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ó wá yarí pé òun ò san mọ́, pé ọmọ ni òun fẹ́ gbà. Ó ṣáà máa ń bá mi jà all the time, òun fẹ́ gbọ́mọ, òun fẹ́ gbọ́mọ. Ok, ìgbà yẹn náà ó wá ní òun fẹ́ kọ́mọ yẹn wá bá òun ṣe holiday 6 days ní Èkó. Mo ṣáà kọ́kọ́ yarí. Later mo ní ok, kò sí wàhálà, pé bọ̀ ṣọmọ yẹn save. Ó ní kò sí wàhálà. Ọmọ yẹn ṣá lọ. Ẹ̀yìn tọmọ yẹn dé ló ṣàgbé wàhálà dé pé òun fẹ́ gba ọmọ. Mo ṣáà ní láyé, pé torí ọkọ mi yẹn ò tí ìwà ẹ̀ ò tí ì burú jù gbogbo ìgbà yẹn. Mo ṣáà wò pé mi lè fi ọmọ yẹn sílẹ̀. Bọ̀ ìgbà tí nǹkan yẹn wá, èṣù yẹn lágbára gan láàrin mi àti ọkọ mi kejì yẹn, tó wá dín pé kí n fi ọmọ yẹn sílẹ̀, kí n mú lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ ní all the time. Tọmọ yẹn gángan máa bí mi pé kí ni daddy òun sọ, pé ṣé òun ní daddy mi ni? Mo wá máa ń ṣàyí mọ́ lọ́wọ́ pé ó kàn ń ṣeré kinní kan. Mo ṣáà, ìgbà tí mo wá jókòó, tí mo wá rò, tí wàhálà yẹn le gan ní ọ̀dọ̀ bàbá àwọn ọmọ mi eléyìí, mo wò pé after all, bàbá ẹ̀ ti ń wà tó fẹ́ gbà, inú ẹ̀ ò dùn mọ́ ní ibi ọ̀dọ̀ ọkọ mi yìí, pé kí n wulẹ̀ fi sílẹ̀ kó má máa ní bad experience láti kékeré, kó má yẹ pé tóun náà bá má rí, tó bá dàgbà, ìwà yẹn náà ni a máa wù sí ìyàwó ẹ̀. Mo ṣáà wá pé lọ́jọ́ kan pẹ̀lú omijé lójú, mo wá ní pé àpé kí bàbá ẹ̀ wá mú. Ó wá ní àkílódé, pé kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀, pé at least òun ti ń bá mi jà lé lórí tẹ́lẹ̀, tí mo dẹ̀ ní láéláé kò sáyé, pé ó ṣe wá jẹ́ pé mi mo dìídì pé òun.
Mo wá ní à pé is a long story. Ó wá ní à kí ló dé, pé ṣé èmi àtọkọ mi yìí jà ní? Ọjọ́ yẹn ni ọjọ́ àkọ́kọ́ tí màá tún rí ọ̀rọ̀ tútù lẹ́nu ẹ̀ látìgbà tí ó ti kúrò nílé. Mo wá ní pé àjà ni. Ó wá ní àpé mi bá dẹ̀ fi orí tì ó pé nítorí kán má máa kà fún mi. Mo sunkún kíkorò gan lọ́jọ́ yẹn.
Òun ló tún sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ó wá ní pé kò sí wàhálà, pé òun máa wá mu. Ó wá ní lọ́jọ́ yẹn pé kí àbúrò òun tán bílé, àbúrò ẹ̀ obìnrin, pé wọ́n wá wá mu ní junction shop ọ̀dọ̀ mi, pé so ọjọ́ kejì ó máa wálé wá mu. Wọ́n ní pé for the meantime ní kó bá mi mú sọ́wọ́, pé nítorí kò sí anything lọ́wọ́ mi mọ́ tí mo lè fi da tọ́, pé ká ní pé owó wà lọ́wọ́ mi ni, mi ní béèrè nǹkan kan lọ́wọ́ ọkọ mi yẹn mọ́, màá kàn máa da tọ́, pé bọ̀ kó fi mú sọ́dọ̀ kí nǹkan fi back to normal fún mi. Ó ṣáà ní kò sí wàhálà, pé màá máa rí pé time to time, màá máa rí anytime tí n bá fẹ́ rí. Ó ṣáà fi ohun tútù bá mi sọ̀rọ̀. Daddy sir, lẹ́yìn ìgbà tí ó gba ọmọ yẹn tán báyìí, ó di Ọlọ́run mọ́ mi lọ́wọ́ ni. Láti ìgbà tó ti gbà á, almost 4 years báyìí, mi ò fojú mi kàn. Kò sí ẹkún tí mi ò tí ì sun lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Gbogbo tí n bá ra nǹkan fáwọn ọmọ mi méjì tó wà lọ́wọ́ mi yẹn, each time báyìí mo máa ra nǹkan tí ọmọ mi àkọ́bí yẹn náà máa rà, máa drop ẹ̀ sílé. Tó bá ti pọ̀, máa gbé lọ sọ́dọ̀ ọmọ mi ẹ̀ pé kán bá mi send ẹ̀ sí lé sẹ́kọ̀ọ́. Mo ṣe ẹ ìgbà míì ẹ̀mẹ́ta lọ́dún ni mo máa ṣe. Wọn láwọn ò rí wọn, àwọn ò rí wọn. Mo ṣàmà ìgbà tọ́rọ̀ Mohbad yẹn wá ṣẹlẹ̀, tó yẹ pé àwọn èèyàn ń blame mummy wọn pé àwọn ni wọ́n fi sílẹ̀ kínní kan, tension yẹn ṣáà wà lára mi gan. Gbogbo gbà yẹn, almost every day ni mo fi ń wá mummy wọn lọ tí màá sunkún sunkún. Ìgbà kan wọ́n ní ìdíwé tí mo ṣe fi sílẹ̀ ni ó ń bí bàbá ẹni, pé no matter nǹkan tójú mi ò bá máa rí ní ilé ọkọ tí mo wà, pé kò yẹ kí n fi sílẹ̀. Mo ṣáà bẹ̀ wọ́n pé kì í ṣẹ̀bi mi, kán má máa kà fún mi ni. Mo ṣe rò pé kí n please bàbá ọmọ mi yẹn, pé bẹ́ẹ̀ peace máa reign. Mo ṣáà bẹ̀ wọ́n títí títí tí ìyá yẹn fi jọ́lọ̀ ní pé ní December.
Ìyẹn ìyá máa yẹn?
Bẹ́ẹ̀ ni sà. Wọn kò sí solution. Nǹkan tó wá dùn mí jù ni pé ìgbà tí ìyá yẹn kú, wọ́n ṣe burial fún ìyá yẹn. Ọmọ mi yìí, ó ní first grandchild, kò wọn mú wá sí burial yẹn. Gbogbo ọmọ ọmọdé ló wà níbi burial yẹn. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo fẹ́ lọ o. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, inú mi bàjẹ́, mo sunkún gan. Mo fìbínú pé mo pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé iṣẹ́ rí nǹkan tọ́rẹ̀ yẹn ṣe, pé kí ni nǹkan tó ń fi ọmọ mi pamọ́ fún, pé ṣó ti fi nǹkan ṣe ni, ṣó ti fi ṣòwò ni, torí àwọn èèyàn ní pé ó ti lówó ní ìsinyìí. Ó ṣàwà fìbínú pè mí ní ẹsẹ̀kẹsẹ̀ yẹn pé ọmọ ẹ̀ tó ní mo ti fi ṣògùn owó nìyí o, bá sọ̀rọ̀. Ó wá gbé fóònù fún ọmọ yẹn. Láti bí ọdún 3, ó ti change SIM card lórí tèmi rí. Láti bí ọdún 3 mi ò bọ́mọ yẹn sọ̀rọ̀. Mo ṣá bọ́mọ yẹn sọ̀rọ̀ briefly, like 5 seconds. Ó ṣá sáré gba fóònù ọwọ́ ọmọ yẹn. Ah, mo tún ké. Mo ṣá àwọn èèyàn ṣàtún ní pé kí n hold on, kí n ṣá máa gbé ìgbésẹ̀. Mo ti lọ different places pé lórí ọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde. Ètí mo tún wá rí tó tún wá tún bá mi lẹ́rù ni pé wọ́n ní wọ́n ṣe pamphlet fún ìyá wọn, pé kò sí orúkọ ọmọ mi níbẹ̀, gbogbo orúkọ grandchildren dẹ̀ ni ó wà níbẹ̀. So ìbẹ̀lẹ̀rú ti ń bà mí pé àbó ti fi nǹkan ṣe ọmọ mi ni, pé so ẹjọ́ sá mi mọ́ gbogbo dẹ̀ mọ́ ń fo orúkọ yín halẹ̀ mọ́ ní gbogbo gbà pé mo ti wá sọ́dọ̀ yín, kìíní kan máa ní òun mẹ́ni tó jẹ́ bí òun dẹ̀ fẹ́ mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, pé ìjẹ́ irin nísìnyí. Ó sì pè mí tó bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńlá, èmi àti generation mi àtàwọn tí mò ń gbọ́rọ̀ lọ bá kinní kan. Èpè ló ń ṣẹ́ pé kí kò síbi tí mo lè gbé òun lọ, mi ò ní win òun, àyàfi tí kì í bá ṣe mi ni mo òun ni mo bí ọmọ yẹn fún. Mi ò wá mọ̀, mi ò rí ọmọ mi, mi mọ̀ bóyá yóò àtàláfíà ló wà. Mi ò ó ní mo ṣe wá sà.
Níbo ló ń gbé báyìí?
Èkó ló wà tó ń gbé. Mi ì dẹ̀ mọ̀ ibi tó ń gbé lẹ́kọ̀ọ́. Àbúrò ẹ̀ tó gbọmọ lọ́wọ́ mi ni ó wà nìbàdàn. Ṣọ́ọ̀pù àbúrò ẹ̀ nìkan ni mo mọ̀.
Níbo ni ṣọ́ọ̀pù àbúrò ẹ̀?
Ní Dùgbẹ̀, níwájú Keystone Bank. Ìyá Jọmí lójú.
Ìyá Àjọmí lójú, kí ló ń tà?
Ìyá Tóyọ̀sí. Ó ń ta drink pack pack ló ń tà, ó ń ta omi pack, soft drink pack.
Àwọn ìyá Àjọmí lójú ni wọ́n dá ọ lóró báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọkùnrin lọ́mọ yẹn àbóbìnrin?
Ọkùnrin ni sà.
Now, ṣé o ní fọ́tò ọkọ yẹn lọ́wọ́, fọ́tò bàbá ọmọ yẹn?
Mo ní frame ó picture wa kan lọ́wọ́, but ìgbà introduction ni sà.
Ó ń dà?
Ó wà ní bíbà. Wọ́n ti gbà lọ́wọ́ mi, wọ́n ti snap ẹ̀.
Ẹgbẹ́ wa. Ok, ẹ tó bá ti wà ń bẹ̀, a máa rí nísìnyí, a máa rí. Gbélẹ̀, gbélẹ̀, gbélẹ̀. Kí ni orúkọ ẹ̀?
Ṣẹ́gun.
Ṣẹ́gun Ògúntáyọ̀ ló ń jẹ́ bọ̀. Ìgbà tí a ti ṣèyàwó ló ti máa ní òun ò ní jẹ́ Ògúntáyọ̀, pé Ọmọ́táyọ̀ ni òun máa máa jẹ́. So Ṣẹ́gun Ọmọ́táyọ̀ ló ń jẹ́ ń sìn. Ìfẹ́ Olúwa Ọmọ́táyọ̀, bàbá Ṣìndára.
Bàbá Ṣìndára.
Bẹ́ẹ̀ ni, Ṣìndára ni ọmọ àkọ́bí ẹ̀ tíyàwó ẹ̀ bí fún, bẹ́ẹ̀ ni.
Olúwa Ṣìndára. Ìyàwó ẹ̀
Ìyàwó mi ẹlẹ́ẹ̀kejì tó fẹ́.
Òun ló bí tẹ̀lé ọmọ rẹ̀?
Òun ló bí tẹ̀lé ọmọ mi. Orúkọ Ṣìndára yẹn ló fi máa ń pè nísìn.
Wọn forúkọ ọmọ tiẹ̀ pé.
Wọn forúkọ ọmọ tèmi pè.
Orúkọ wo ni ó ń jẹ́ lórí Facebook?
Ọmọ́táyọ̀, Ìfẹ́ Olúwa Ọmọ́táyọ̀.
Ni bàbá ọmọ yẹn ń jẹ́ lórí Facebook?
Bẹ́ẹ̀ ni sà.
Ìfẹ́ Olúwa Ọmọ́táyọ̀ ni wọ́n ló ń jẹ́ lórí Facebook. Sẹ́yìn ní lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wò ó.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, àwọn èèyàn ò lè dá àmọ̀ tí wọ́n bá rí nísìnyí o.
Ah, ó ti huge gan nísìn, kò tiẹ̀ jọ mọ́ rárá.
Torí ẹ̀yin gan nísìnyí kò jọ ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe bíi child abuse gan lẹ rí ń gbà náà? Ṣé age wo ni yín gbà náà?
26.
Ẹ ní small stature.
Bẹ́ẹ̀ ni.
Small ní
Bẹ́ẹ̀.
Bíi child abuse, èmi ṣe wá wò pé bóyá gbọ́mọ kan lọ́ọ̀ ni mọ̀ pé ìyàwó ẹ̀ ló dúró tì í lọ́jọ́ kìíní. Kí lẹ pe orúkọ rẹ̀?
Ṣẹ́gun Ọmọ́táyọ̀.
Ṣẹ́gun Ọmọ́táyọ̀ lórúkọ rẹ̀.
Ìfẹ́ Olúwa Ọmọ́táyọ̀.
Ìfẹ́ Olúwa Ọmọ́táyọ̀. Wọ́n á mọ̀ pé Ṣẹ́gun Ọmọ́táyọ̀, wọ́n á mọ̀ pé Ìfẹ́ Olúwa.
Wọ́n máa ń pe, àwọn ọ̀rẹ́ máa ń pè ní Gizo.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ á mọ̀ pé ní Gizo. Gizo ẹ́?
Painter, painter ni.
Painter ní Gizo yìí. Èkó ló ń gbé báyìí o.
Bàbá Ṣìndára.
Wọ́n á mọ̀ pé ní bàbá Ṣìndára.
Ọmọ ìyá Zobo ní Òkè Bọ́là.
Ọmọ ìyá Zobo lókè Bọ́là.
Gbẹ̀yìn Adùn.
Èwo ni Gbẹ̀yìn Adùn? Àdúgbò wọn.
Orúkọ ilé olóúnjẹ, ilé oúnjẹ tí mọ́mí wọn ń tà ní lókè Bọ́là.
Ẹ̀hẹ́n, Gbẹ̀yìn Adùn.
Food canteen.
Ìgbẹ̀yìn Adùn food canteen tó wà lókè Bọ́là yẹn, Ṣẹ́gun ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Òun lẹ̀ ń wò yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á máa pè ya rẹ̀ ní ìyá Zobo.
Bẹ́ẹ̀ ni.
Òun là ń sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀ yìí tó fi ọmọ dá obìnrin yìí lójú.
Àǹtí Tóyìn lorúkọ ẹ̀gbọ́n
Ẹ̀gbọ́n rẹ̀, àǹtí Tóyìn, ń boná wà?
ẹ̀. Abẹ́òkúta ló wà.
Abẹ́òkúta làwọn wà, àǹtí Tóyìn.
Mọ́mí Ayọ̀,
Mọ́mí Ayọ̀ lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò rẹ̀?
Dámilọ́lá.
Náà ń pè ní Dámilọ́lá.
Ìyá Jọmílójú.
Ìyá Jọmílójú, ìyá Tóyọ̀sí.
Tó ń tajà Dùgbẹ̀.
tó ń ta Nǹkan mímu ẹlẹ́rìndòdò páàkì páàkì ní Dùgbẹ̀.
Níwájú Keystone Bank.
Níwájú báǹkì tí wọ́n ń pè ní Keystone. Ẹni tó bá mọ ọkùnrin Ṣẹ́gun Ọmọ́táyọ̀ yìí, Jísò.
Bẹ́ẹ̀ ni, ó lábúrò ọkùnrin náà, Samuel.
Tí àbúrò rẹ̀ ọkùnrin ń jẹ́ Samuel.
Èkó nìyẹn náà wà.
Ẹ bá wa sọ fún ọmọ Nàìjíríà, kò yẹ kéèyàn ya ọ̀dájú àti ẹ̀gbàpọ̀ tí ìlú ọmọ náà gan. We need to be sure pé ọmọ náà sì wà láyé. À ń láti sure pé ẹni tí obìnrin yìí bá sọ̀rọ̀ lóòótọ́, ọmọ rẹ̀ ló bá sọ̀rọ̀, torí kọ́ mọ̀ jẹ́ pé kọ́ mọ̀ bá kà á pé kò ṣe voice ọmọ òun lẹ́bi sáré gba fóònù láàrin 5 seconds tí ò ráàyè sọ̀rọ̀ dáadáa. Káyọ̀ ṣe pé video call kó rójú ọmọ rẹ̀, kò ní ọmọ ọmọ wà, ọmọ rẹ̀ náà ni, but ó gbọ́dọ̀ ní access sọmọ ẹ̀. Ìgbà tó wà lọ́dọ̀ tiẹ̀ náà, kò sí tó burú nu kí wọ́n náà ní access sí. Kéégún ṣe pé ó ju ọmọ lẹ̀, ó fọmọ ráre. Ìgbà wàhálà pọ̀ ló pe ìwọ tó jẹ́ bàbá rẹ̀. Kí ló wrong nínú kó pe bàbá rẹ̀ pé ọmọ ìbáyìí báyìí báyìí o, ẹ bá mi mú ọ̀dọ̀ o? Kò sí tó burú bẹ́ẹ̀ náà. Ebi bàbá rẹ̀ náà ni ẹ, you should be responsible. Ó dẹ̀ take up responsibility tí sẹ́yìn gbà, there is nothing bad in that. Kó wá deprive ẹ̀ ní right láti rọ́mọ ẹ̀, that is carelessness. Ìwà ọ̀dájú nìyẹn, ìwà ìníbẹ̀rù Ọlọ́run nìyẹn. Gbogbo téèyàn bá tó láyé kó bẹ̀rù Ọlọ́run. Gízò, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ tẹ́ ẹ mọ Gízò, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀. Ìtí woman yìí bá ṣe tó o fi ní obìnrin míì wú ọ, ṣé kìí ṣe pọ́ ká ọ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan?
Láyé láyé.
Kò sì ká ọkùnrin mọ́ ọ.
Mi ì nírúwà bẹ́yẹn lọ́wọ́.
Ó dẹ̀ láwọn àṣepamọ́ burúkú kan báwọn.
Rárá sà, torí ẹ̀mí ṣe kí n ṣerú ẹ̀ sà.
Ah, ah.
Torí ọjọ́ iwájú.
Ó dẹ̀ sú ọ̀pọ̀ ò ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà, tó bá jẹ́ pé ó ní nǹkan kan, kó máa bọ̀ báyìí báyìí, kó wá sọ lórí rédíò, bẹ́ẹ̀mi náà ṣe wá sí gbangba ẹ̀, kó náà máa bọ̀ ń gbangba, kó wá tú àṣírí mi.
Tó bá yẹ pé ó ní nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Gízò, só o ti gbọ́? Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Gízò, ẹ bá wa pè ó, ẹ bá wa pè Gízò o. Ẹ̀hẹ́. Ah.
Kí ni orúkọ wọn ló ń jẹ́ lórí social media?
Ọmọ́táyọ̀ Ìfẹ́olúwa.
Lórí Facebook?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ́táyọ̀ Ìfẹ́ Olúwa, Ọmọ́táyọ̀ Ìfẹ́ Olúwa. Ẹ bá ń bá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ẹ wọ ọbẹ̀ lọ, ẹ DM ẹ, ẹ wọ DM ẹ, ẹ wọ gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ wọ̀. Ẹ jẹ́ ọmọ pé òun gbàlejò, ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run. Obìnrin gbọ́dọ̀ rọ ọmọ rẹ̀.
Ẹ mà ṣeun tẹ́ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Oore ńlá kan mo mà fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi ṣe. Ẹ kàn máa bá mi share fídíò mi, ẹ tún bá mi subscribe sórí ìkànnì yìí, torí nígbàkúgbà tá a bá tún ti mú fídíò mi wá o, kó ba lè máa wá sójú rí yín o, kẹ́ ẹ bá lè tètè máa rí àwọn fídíò wa wo. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo bá yín o, ire mo fi í sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà, ire ló tún padà bá yín o.